Ọkọ àtìyàwó, ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá wáyé. Ohun tó bá ń ṣẹlẹ̀, má bènìyàn sọ, ẹ bára yín sọ. Èdè àìyedè ló ń ṣe ìjàmbá ìgbéyàwó. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, jàmbá, jàmbá, ó di ìjàmbá.
Previously on Jamba.
May I please, Your Royal Majesty, feed you this day, your birthday.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Please, darling, what happened?
Ìjàmbá, ìjàmbá.
Níṣọlá, mo ṣáà ń bẹ̀ kó tó di pé adé bí mo ti ń bẹ̀ ní mọ́tò ń gbà tá à ń bọ̀. Àtúndéwájú lọ́ọ̀yà àti I'm begging you. Yorùbá sọ pé tí ọmọdé bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò kí ń pẹ́ lórí ìkú.
Lawyer, I said I want a divorce and I want it right now.
Mrs. Bakare.
Ẹ jọ̀ọ́.
Please calm down.
Please don't ever, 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 ever call me Mrs. Bakare. Please. Well, oní ló tiẹ̀ mọ̀.
Anyway, Mrs.
Olúwaníṣọlá Afọlábí is my name.
Okay, Madam Olúwaníṣọlá. See, Yorùbá bọ̀ wọ́n pòwe, wọ́n ní ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ṣé ọ̀bẹ ò ti ṣe tó ní ṣe ni? See, you just have to calm down. Ọkọ yìí ló ń bẹ̀ yín.
Ẹ jẹ́ kí ọ̀bẹ ṣe ohun tí ó ṣe, kí ọmọ náà dẹ̀ ṣe ohun tí ó ṣe, ẹ jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ náà.
Níṣọlá, ó dé jébùrẹ́ torí Ọlọ́run. Ṣé you should just wọ láìfẹ́ tó wà láàrin wa, kó wo bá ṣe jọ bẹ̀rẹ̀. Just imagine, I mean, I want you to think of how we started on the platform, we build a relationship, our love and everything. We can still sort things out, please.
Sort things out?
Yeah.
Lẹ́nu ẹ̀, Ọlásànmí, kí là ń sort out? Ó tiẹ̀ gbẹ́ ẹnu ẹ kó sọ̀rọ̀ pé ká máa sort nǹkan out. Ó máa gbẹ́ ẹnu ẹ kó máa sọ̀rọ̀ ìfẹ́.
Anyway, Mrs. Bakare.
Ẹ jọ̀ọ́, please. Mo ti ní kí n má pè ní Mrs. Bakare mọ́. Don't, please.
Anyway, you are still going to be addressed as Mrs. Bakare until after your divorce is finalized. That is it. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín o. It's like you don't understand one thing. Ṣé ẹ rí divorce? Divorce ò kì í ṣe answer sí nǹkan tó ń ṣe yín o. Ẹ ṣe padà lọ sílé kẹ́ ló bára yín sọ̀rọ̀. Wọ́n sọ ìgbéyàwó yóò tí ju 1 year, kí lẹ wá ń jà lé lórí? Why don't you go back home? Go and talk to yourself. Anyway, mi ìpaláṣẹ o, àbá ni mò ń dá. Iṣẹ́ tèmi lẹ́ni kì í ṣe. But I'm just looking at you pé ẹ ṣì young. Please, please.
Aya mi, ìdùnnú mi, Áńgẹ́lì orí ilẹ̀. I know that I have wronged you. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó wo ọlá ìfẹ́ tó wà láàrin wa. You are my everlasting jewel that make me shine and stand out among all men. Rántí májẹ̀mú tí mo bẹ́ẹ̀ dá lórí pẹpẹ.
Májẹ̀mú lórí pẹpẹ. Sọ mí lẹ́nu ẹ̀. Májẹ̀mú iwájú pẹpẹ Elédùmarè. Dájúdájú, Sọmi, ò bẹ̀rù Ọlọ́run. Ò bẹ̀rù Ọlọ́run rárá.
No, that's where you're getting it wrong. Tí bá bẹ̀rù Ọlọ́run, mi ò lè wá bẹ́ẹ̀ báyìí kí n máa bẹ̀ ẹ́. Níṣọlá, please, just find a place in your heart to forgive me. See, Nishola, I know nothing can justify my action. I don't have any explanation. I don't have any argument to make than to say I am sorry. Please, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Hmm?
Ọ̀rọ̀ yìí ni ṣá. Ọ̀rọ̀ yìí ni ṣá, Sọmi. Don't you ever get tired? Ṣé kò sún ẹni kó máa sọ̀rọ̀ kó dẹ̀ kó máa ṣèlérí kó máa múṣẹ ni? Sọmi, ṣé kò sún ẹni? Ṣé kò sún ẹni? Haven't you done enough in my life?
Please. Ìfẹ́ nìkan ni mo ní tí mo lè fi hàn sí.
Ìfẹ́ yẹn gangan báyìí òun ni mi ò fẹ́ mọ́. Tó bá jẹ́ irúfẹ́ burúkú yìí ló ní fún mi, then please, I beg you in the name of God, just keep it to yourself.
Níṣọlá.
Ìjàmbá, ìjàmbá.
Nishola, please, I've missed you. Àárọ̀ ẹ sọ mí, I can't continue this way. You see, I'm tired of sleeping alone. Yeah, bí mo ṣe ń dá sùn, tí mo ṣe ń dá yí lórí bed, mi ò wá okay pẹ̀lú ẹ̀. Please come back to me.
Ìyẹn sọ mí, ìyẹn ni pé ó ti ẹ̀rọ oorun sùn. Anyways, start getting used to sleeping alone.
No, come on, Ayami. You see, for how long are we going to continue this way? Jọ, we both matured. Ọmọ, ahọ́n àtẹ̀yìn máa ń jà, wọn máa ń parí ẹ̀. After all, mo ti sọ fún lọ́ọ̀yà pé a máa parí ìjà yìí.
Ṣé mi mo sọ fún lọ́ọ̀yà pé a máa parí ìjà ni? Ṣé ìwọ kọ́ ló sọ fún pé a máa parí ìjà ni? Please, excuse me.
Ọlọ́run máa yọ ẹ o. Mo fẹ́ gbá kínní ìmọ̀ ẹ lórí mi mọ̀ pé wọ́n ló wà nílé.
Ẹ ṣe máa gbà wọ́n mi lójú. Àǹtí mi, ẹ check fóònù yín ni. Mo ti send message sí yín pé mò ń bọ̀ náà.
O send message sí mi. Jẹ́ kí n check. Ah, wo má bínú.
Bí mo ṣe ń bọ̀ láti church ẹ̀, mo wà in a hurry, mi mọ̀ pé o send message, má bínú jàre. Pẹ̀lẹ́, ṣó ti wá jẹun? Ó wà okay. Ẹhẹ́n, mo tẹ̀ ti fẹ́ pè ẹ́ tẹ́lẹ̀ ní Ṣọlá. Ọkọ ẹ ló pè mí tó sọ wípé o kì í sun yàrá pẹ̀lú òun. Ó ló máa ń sùn sí pálọ̀ ni. Báwo ló ṣe máa fọkọ ẹ lẹ̀ sí yàrá tó máa wá sun pálọ̀? Ẹ́ Níṣọlá. Ṣé o mọ̀ pé ìwà àtọkọ ẹ ṣe pé for better for worse lẹ́jọ́ sign? Àti wípé jọ́ ògan lẹ ṣe gbéyàwó yín gan, jọ́ ò lẹ wed tó ti ń di wípé o ti ń sun pálọ̀ tó ń fi ọkọ ẹ lẹ̀ sí yàrá. Níṣọlá, ó jẹ́ ṣọ́ra ẹ. Anything tọkọ ẹ bá ti ṣe fún ẹ, dáríjì o, wàá dáríjì ni. Ṣé o ti gbọ́?
Àǹtí mi, ẹ dẹ̀ ń pa mí lẹ́rìn. Ẹ tẹ̀ tí mo nǹkan téèyàn ṣe fún mi, ẹ ní kí n máa dáríjì. Ṣé ẹ mọ nǹkan tó ṣe fún mi ni? Ṣé ẹ mọ nǹkan tó mi fi ojú mi rí ni?
Okay o, Níṣọlá baby, kí lọkọ yín ṣe fún yín o?
Ẹni tó pè yín tó sọ pé nǹkan ṣẹlẹ̀ nílé wa náà ní kẹ́ ẹ pè pé kí ló ṣẹlẹ̀ o, kó wá ṣàlàyé tẹnu ẹ̀.
Ah, ẹni tó lórí ò mà ní fìlà o, ẹni tó ní fìlà kò rórí fìdé. Níṣọlá, wo, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Má jẹ́ ká máa tàn ẹ́ o. Àbúrò pé ṣì wá ń tàn wo obìnrin a kì í pẹ́ fèdò. Ká ní wípé mi gan wà nínú ilé ọkùnrin kan tí mo wà lábẹ́ ọkùnrin ni tó tẹ̀ ń nà mí, má máa fi mọ́ra ni. Kò sí ọkùnrin kankan tó pè mí débi pé mo fẹ́ wà lábẹ́ ọkùnrin kan. Tí bá tẹ̀ máa wà lábẹ́ ọkùnrin kan, bó tẹ̀ jẹ́ pé a máa nà mí ni, wo, mi ò mind kí ṣàlàdé orí. Ìwọ tún ní ọkọ, o tún ṣe oríṣiríṣi. Ó jẹ́ ṣọ́ra ẹ, Níṣọlá, kò fi rẹ.
Àǹtí, bóyá kẹ́ máa bọ̀ nílé ọkọ mi. Kẹ́ máa bá gbé, kẹ́ máa bá sọ mí gbé, kẹ́ máa ṣe tọkọtaya. Yes, ká switch position, kẹ́ máa experience nǹkan tí mo experience. Bóyá ìyẹn ó máa tẹ́ yín lọ́rùn. Ó máa wà okay fún yín.
Ọlọ́run ò ní jẹ́. Jẹ́ kí n sọ̀kọ́ fún ẹ, ìwà àtọkọ ẹjọ́ máa lora yín ni. For better for worse ni. Ẹjọ́ máa lora yín pẹ́pẹ́pẹ́. Báwo ló ṣe máa sọ fún pé, hey, Níṣọlá, Níṣọlá, ṣolókè mi lẹ́yìn ọ̀run ni? Ẹ́ ṣé mi ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́? Mi ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ́ ṣé o mọ̀ pé ogun yìí ni ìyá wa jàjàjàjàjà tó fi di èrò ilẹ̀ ní dìsín, ṣó mọ̀ ṣá, Níṣọlá? Ẹ́ jọ torí ọlọ́yà jọ, mo bẹ̀ ẹ́ ni, jọ torí Ọlọ́run jọ.
Ìjàmbá, ìjàmbá.
Yes.
Ọ̀gá mi o. Ọ̀gá mi o.
Yes, Kẹ́dẹ́.
Ọ̀gá, ẹ ǹlẹ́ ọ̀gá.
Báwo?
Ẹ̀yin, àwọn obìnrin tí máa ń ta oúnjẹ fún wa ní ìsàlẹ̀ ńgbà wọn adé bá nítọ̀ kí wọ́n á lọ rèé sọ fún ọ̀gá mi o pé àsìkò lọ́sìn la sì wà, pé àsìkò ti tó tẹ́ jẹun o, kí lọ lè bá yín ra oúnjẹ tẹ́ jẹun kó tó di pé yóò di sàkùsàkù. Èyí ni mo ní wá sọ fún yín, ọ̀gá.
Ok. Ẹ ṣé, Ẹ̀sìkẹ́dẹ́.
Ẹ ṣé, àdúgbò ara ẹni, ọ̀gá mi.
Mi ò jẹun. And kí ló fún yín ní impression pé máa fẹ́ róúnjẹ lọ́wọ́ ẹni tó ń tó oúnjẹ fún mi?
Ọ̀gá mi o, ẹ̀yin, ẹbí tójú tìyẹ́ làparò mi fi ríran ọ̀gá. Bẹ́ẹ̀ bá wò mí bí mo ṣe wà, network mi ọ̀gàrà ni. Ẹ̀yin 5G ní ẹ̀sìkẹ́dẹ́ network. Ńgbà tí dé láàárọ̀, tẹ́ ẹ̀ ti gbé cooler lọ́wọ́ o, ìgbà ni mo ti mọ̀ pé ẹ jẹun. Torí bẹ́ẹ̀ bá jẹun lọ́fíìsì báwọn, ẹ ti gbé cooler yín wá. Mo tún wá dárò lọ́kàn mi pé àbí màdámù rìnrìn àjò ni. Bóyá màdámù rè Èkó ni o, bó sì jẹ́ Ìlọrin náà lọ, àbí Kàbà ni màdámù lọ ni o, lẹ fi gbé cooler wá. Èyí ni mo ní wá sọ fún yín pé tó, àwọn olóúnjẹ tí wà ń ta o, kó tó di pé yóò di sàkúsàkú o, kẹ́yìn náà lọ rí ra tí yín o, kí lè rí bá yín ra tí yín o, kó tó di pé wọ́n máa padà sẹ́nu duties mi.
Bí a madam lọ Èkó àbí Ìlọrin, rárá, Sambisa ni madam lọ. Ẹ̀sìkẹ́dẹ́.
Ọ̀gá, bẹ́ẹ̀ bá gbúrò Sambisa, wàláhì ẹ̀ ká lẹ̀ ni. Bóyá lẹ mọ tó ń pèsè ọ̀gá mi, Sambisa ò ṣe é lọ o. Ọlọ́run ò ní jẹ́ kí màdámù ó lọ Sambisa. Ọ̀gá mi o. Olúwa mi ẹ̀rọ o. Olúwa mi o, kí ló dé ọ̀gá? Èmi ló ṣẹlẹ̀? Àárín náà.
Ẹ̀sìkẹ́dẹ́, please, can you take your leave?
Sir.
Go, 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 go.
Sir, kò bọ́lẹ̀. Kò sí kankan tó bọ́lẹ̀ lọ́wọ́ mi.
Jáde!
Sir, kí máa lọ.
Get out!
Ló wá sọ̀gá tó ju owó ìkọ́lé lọ́wọ́ báyìí.
Èmi ni mo pè ẹ́. Ọkọ ẹ ló wá fẹjọ́ ẹ̀ sùn mí.
Ó ní láti bí oṣù bíi mélòó sẹ́yìn, olóòwò yàrá òun sùn. So mi ò dẹ̀ mọ̀ ohun tó ṣẹlẹ̀. Mo dẹ̀ béèrè lọ́wọ́ Sanmi, kò ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ fún mi. Òun ni mo ṣe ní kó wá, kó wá rí mi. Mo fẹ́ kó ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ nílé yín fún mi.
Ẹ ṣeun gan, mummy. Mummy, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Sanmi ló lùlù fún mi jó. Ẹ pè pé kẹ́ ẹ bí pé kí ni ìlú ń wí. Èmi ò kọ̀ ṣàdédé máa bínú. Sanmi ló fẹnu ara ẹ̀ tó sọ pé òun ṣẹ̀ mí. Ẹ pè kẹ́ ẹ bí pé kí ló ṣe fún mi. Kó fẹnu ara ẹ̀ báyìí kó fi sọ.
Ọkọ mi, ṣé ìwọ ò lè ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ nílé yín fún mi ni? Jọ̀ọ́, torí Ọlọ́run, ohun tó bá ń ṣẹlẹ̀ ni kó sọ fún mi. Mi ò mọ̀gbà tẹ́ ṣe ìyàwó ń sìn tí gbogbo ẹ̀ kúkú ti dàrú. Jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ ọkọ mi. Ohun tó bá ń ṣẹlẹ̀ gan-an nílé yín ni kó ṣàlàyé fún mi. Mo ti bí Sanmi títí kò sọ. Ìwọ náà tún débí sìn, ó ní kí n bí Sanmi. Ṣàlàyé fún mi torí Ọlọ́run, ọkọ mi, má bínú sí mi.
Ẹ jọ̀ọ́, ẹ ní bínú ni. Ẹ jọ̀ọ́, ẹ pè Sanmi, ẹ ní kó fẹnu ara ẹ̀ báyìí kó fi sọ nǹkan tó ṣe fún mi.
Ó le tó yẹn ni? Ṣé ló tó bẹ́ẹ̀ yẹn ni? Ìwọ Sanmi ò lè sọ̀rọ̀. O tún débí sìn, o tún ní kí n tún bí Sanmi. Tó bá rí bẹ́ẹ̀ yẹn o, màá pè yín méjèèjì o. Ẹ wá yọjú sí mi o.
Ẹ ṣeun gan.
Ìjàmbá, ìjàmbá.
Pè mí síre, Ọlọ́run mi, pè mí síre, pè mí síre.
Ẹ ǹlẹ́ ìyá.
Ẹ, Olúwa mi o.
Call Sanmi.
Sá.
Call me Sanmi.
Ah, ọ̀gá, mo jẹun kó lé láàárọ̀.
Ẹ pè Sanmi fún mi.
Tí mi ò mọ̀ pé tẹ́ ẹ̀ wí nu ọ̀gá mi yóò lè díẹ̀ o.
What do you mean?
Ẹ̀yìn láàárọ̀ yìí, nígbà ọ̀gá Sanmi ti wá bí iṣẹ́ tí wọn ò ti gbé kúlà lọ, èyí ni wọ́n fi lérò wípé màdámù wọn ó ti tira fún. Nígbà mo sì àṣetán tí ìyá olóúnjẹ wa tó dé, mo bá ní kí lọ rè bá ọ̀gá Sanmi o, bóyá wọn ò róúnjẹ o, kí lè bá wọn rà o. Ọ̀gá, nígbà wọn ò dọ̀ ọ́fíìsì ọ̀gá Sanmi, ṣe lójú wọn kọrẹ́ lọ́wọ́ báyìí. Ojú wọn kọ́rẹ́ lọ́wọ́ báyìí. Báwọn tí ò ṣe bá mi sọ̀rọ̀ báyìí ní aago ìléwọ́ wọn, irú aago lọ́ba dùn. Wọ́n bá sì gbé àló tí wọ́n wí báyìí, lọ́ba ní kẹta kẹta, èmi ò sì àmọ́ kẹta tí wọ́n sọ, lọ́ba ní kẹ́mi ó bóde o, tí ìfi bóde báyìí ọ̀gá, Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ló yọ mí ọ̀gá, kò bá filẹ̀kùn mọ́ lẹ́sẹ̀ báyìí. Ah! Olúwa mi.
Hello?
Ìjàmbá, ìjàmbá.
Next time on Jàmbá.
See, you're leaving me now. I'll be empty. That means I'm finished. Don't worry alone. Please, you can't leave me now.
Why is Sanmi? And why the sudden quiet?
Ká ní pé mo ní ẹni tó lè dúró fún mi ní Sanmi àti ẹ̀rọ ìdọ̀bálẹ̀ tí ó dọ̀bálẹ̀ wá fà tọrọ mi lọ́wọ́ wọn.
Ìjàmbá, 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 oh, ìjàmbá wáyé. Ìfẹ́ di ìjàmbá, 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 oh, ìjàmbá, oh, ìjàmbá, ìfẹ́ wá di ìjàmbá wáyé.
Àkànnà ọkọ àtìyàwó, ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá,